Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ibi tá a máa ń gbọ́ náà nìyẹn, ibẹ̀ ládẹ̀ máa gbọ́. Ẹ já sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Wùmí sọ, ká sọ̀rọ̀ nípa nǹkan tí Wùmí sọ. Pressure ti wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti pọ̀. Wùmí fúnra ẹ̀ gan ò fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀ mọ́, ṣùgbọ́n mo fẹ́ pè é sákìyèsí kan nínú ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí. Wùmí yànnàná ọ̀rọ̀ kan jáde. Ọ̀rọ̀ tó dẹ̀ yànnàná yẹn, òun ló jẹ́ ká mọ̀ wípé bí a ti máa ń sọ fún gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, èèyàn méjì péré ló ń gbọ́ wa lórí ètò, ọkùnrin àtobìnrin. Yàtọ̀ fọkùnrin àtobìnrin, kò sí ẹ̀dá míì mọ́. Ẹnìkan sọ fún mi jọ́ kan, wọ́n ní à Quadri Hamzat, àwọn ẹranko ńkọ́? Mo ní number one, ẹranko ìgbọ́ èmi torí èèyàn la wa. Àwọn ẹranko náà láwọn presenter tiwọn, àwọn ẹja tó wà ní omi, àwọn náà láwọn presenter tiwọn tó ń fún wọn ní information. Gbogbo àwọn ẹranko tó wà ní igbó, àwọn náà láwọn presenter àwọn tó ń coordinate àwọn nǹkan táwọn náà ń ṣe. But lọ́dọ̀ tiwa, èèyàn ni wá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èèyàn ló ń gbọ́ wa. Àwọn èèyàn tó wá ń gbọ́ wa yẹn gan, tó wá ṣèyàn lásán, inú mi máa ń dùn. Mo dẹ̀ máa ń fi ẹ̀yin fans wa proud pé a ní àwọn èèyàn gidi, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn ńlá, àwọn ọlọ́pọlọ pípé èèyàn ni wọ́n ń gbọ́ wa. Bó tiẹ̀ jẹ́ wípé ní gbogbo ìgbà tá a bá ti jáde lẹ́ẹ̀ fìfẹ́ tẹ̀lé wa, àwa náà dẹ̀ ń promise yín pé àwa náà ò ní disappoint yín o. Ṣe rí àdéhùn tá a ṣe fún yín láti lẹ̀, orí ọwọ́ yẹn náà la ṣe wà, bá a dẹ̀ ṣe máa bá a lọ òun náà nìyẹn. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatine. Ọ̀rọ̀ Wùmí la fẹ́ tú pẹ́rẹpẹ́rẹ. Àwọn ọ̀rọ̀ kan tó sọ, àwọn irọ́ kan jáde lára àwọn ọ̀rọ̀ kan tá a ti gbọ́, àwọn irọ́ kan dẹ̀ jáde lára ọ̀rọ̀ tí Wùmí fi ta báyìí. Ṣe láwọn ọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ já ká já yín sí i. Mi ò sọ pé Wùmí ló parọ́ yẹn, but irọ́ kan wá ní on behalf of Wùmí, but a máa sọ. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin yẹn wá tẹ́ fẹ́ lọ sí Mecca, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Saudi, tẹ́ fẹ́ lọ ṣe umura, iléeṣẹ́ kan bẹ tí mo ti ń polówó fún yín tipẹ́, iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel. International Hajj Company ni wọ́n. Fẹ́yìn tó wáyé pé fẹ́ lọ sí umura December tá a wà yìí, iléeṣẹ́ Kiblatine wọ́n ní ká ẹ tètè máa bọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December tá a wà yìí, December ti súnmọ́, umura December gangan gangan, ẹ tètè pé wọ́n iléeṣẹ́ Kiblatine. Àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ, àwọn kan dẹ̀ tó ń sanwó lọ́wọ́. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, ẹ tètè pé wọ́n níléeṣẹ́ Kiblatine. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj ọdún 2024, ìjọba ti ní Hajj máa wọ́n gan, but gbogbo ẹ̀yin tẹ́ bá tètè forúkọ sílẹ̀ lábẹ́ iléeṣẹ́ Kiblatine, kò ní affect yín. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn kí n dẹ̀ fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá gúnlẹ̀ sórí ètò finally. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, iléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn kẹ́ ẹ lè láǹfààní àti pè wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ̀yin kan pè wọ́n pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí umura December o, àbẹ́ fẹ́ tẹ̀lé wọn lọ sí àjẹ́ ọdún tó ń bọ̀ o, àbẹ́ fẹ́ tẹ̀lé wọn lọ sí umura àti inú àwẹ̀. Nọ́mbà wọn rèé níléeṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Wùmí sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Àwọn ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, àwọn ọ̀rọ̀ kan jáde nínú ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí Wùmí sọ ò pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ni. Wùmí gbé ọ̀rọ̀ kan jáde o. Kí ni nǹkan tí ó dẹ̀ wà nínú ọ̀rọ̀ náà? Òun náà ni àlàyé ọ̀rọ̀ kan tí Wùmí ṣe nínú àtẹ̀jíṣẹ́ ilé tí ó fi ṣọwọ́ sí Ìyábọ̀ Òjó wípé, "Àǹtí Ìyábọ̀, mo máa sọ̀rọ̀ láìpẹ́." Ó ní ṣùgbọ́n òun ò fẹ́ sọ̀rọ̀ before 7th of November, ayé gbẹ̀ngbẹ̀, nítorí pé ọjọ́ 7 oṣù kọkànlá òun ní ìjókòó ilé ẹjọ́ coroner tó máa wáyé. Wọ́n ló lóun ò fẹ́ kí ẹnikẹ́ni ó distract òun, òun ò fẹ́ distraction. Ìdí nìyẹn tó ń fi sọ pé òun ò ní sọ̀rọ̀ kankan tí yóò fi di November 7. Wọ́n wá ní ṣé tó wá láti November 7 ṣe máa sọ̀rọ̀? À, ó ló máa sọ̀rọ̀. Ó ní but òun fẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìdájọ́ òdodo lórí ikú ọkọ òun nìkan lòun wá ìlọ́jẹ̀ńdógún. Ó ní eléyìí tíjọba dẹ̀ ti bẹ̀rẹ̀. Ó ní bẹ́ẹ̀ náà dẹ̀ rí ọ̀rọ̀ DNA, òun fẹ́ káwọn èèyàn mọ̀ pé dandan ni òun gbọ́dọ̀ ṣe. Irọ́ tó wà ń bẹ̀ ni pé ṣé bí arákùnrin kan post DNA kan jẹ́ òní tó ní wọ́n ti ṣe DNA?
Bẹ́ẹ̀ni.
Ṣé rántí tó gbé jáde pé wọ́n ti ṣe DNA o, pé ó dẹ̀ fífọ́ Wùmí o, pé wọ́n lọ́mọ Mohbad ni o. Wùmí ló ti wá sọ̀rọ̀ sí pé òun mọ̀ pé DNA dandan ni òun máa ṣe. Ibo lọ̀rọ̀ tíjọ́ ní tiwa wá ṣe rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé yóò máa pè kákàkiri, ọ̀rọ̀ tí Wùmí fìtà nìyẹn. Ẹ̀yìn èèyàn, ìyẹn la fẹ́ discuss lé lórí. Ẹ máa bá wa bọ̀ bá a bá ṣe ń sọ, kẹ́yìn náà dẹ̀ máa fi èrò ọkàn yín sórí comment section. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú, a kí gbogbo ilé pátápátá.
Ọ̀rọ̀ tí Wùmí fìtà nìyẹn o.
A kú àsìkò yìí pé a kú bó ṣe ń lọ. Ní ká tó mẹ́nuba ọ̀rọ̀ tí nípa àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó tẹ́ sọ. Bó tẹ̀ jẹ́ pé ibi tí màá yà ló pọ̀, ṣùgbọ́n.
Ẹ tó máa yà sáwọn ibi tó pọ̀.
Bébí ṣe máa
Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ká lọ o. Tó lélẹ́yìí o.
Ayé bọ̀bọ̀ máa ń tójú bọ́lé ni, ṣùgbọ́n ibi tá à ń lọ jìnnà, ibi tí màá kàn yà ló pọ̀. Nípa ọ̀rọ̀ Wùmí náà ni, torí ni mo fẹ́ sọ bọ̀, kì í ṣe níbi ìtẹ́kọ́kọ́ béèrè yìí.
Ok, ẹ tí lọ sórí ọ̀rọ̀ tó fi síta yẹn.
Ó ní ọ̀rọ̀ kan tí tó ń jà rìnrìn kiri tí mo tèmi náà gbọ́, tèmi náà fojú sùnùkùn wò nípa ọ̀rọ̀ brọ́dà Naira Marley.
Ṣé ẹ mọ̀ pé àbúrò rẹ̀ kan náà jáde tó jóbìnrin ní ìjẹta àbánà?
Bẹ́ẹ̀ni.
So eléyìí brọ́dà ni.
Brọ́dà ẹni tó wà ní ìlú òkèèrè.
Ok, brọ́dà Naira Marley.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ó sọ ọ̀rọ̀ tó pọ̀ kalẹ̀, bó tiẹ̀ jẹ́ pé a máa ń sọ wípé ìlú gángan ní pé tó wá kọjú sí nìkan ọ̀tọ̀ níbi tí ó kọ sẹ́lómi. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó bá ti gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, wọ́n á sọ wípé ó fi ń support Naira Marley ni àbí kò fi support Naira Marley. Àwọn kan sọ pé ó ń support Naira Marley.
Ìyẹn ọ̀rọ̀ tí màá yẹn sọ.
Tí màá yẹn sọ. Àwọn kan rò bóyá pé irọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n tá a bá ní ká fojú inú wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tí arákùnrin sọ. Nínú àwọn ọ̀rọ̀ tí arákùnrin sọ lótú, mo di àwọn díẹ̀ díẹ̀ mú ní ọ̀rọ̀ yìí pé àwọn tó bá ń gbọ́ wa náà,
Wọ́n á lè máa fọkàn bá wa lọ.
Olóye làwọn náà, àwọn náà rí tí wọ́n sọ ń bẹ̀ jáde. Nínú ọ̀rọ̀ tí arákùnrin sọ tó mú lọ́kàn mi jù ni wípé nípa gbogbo àwọn tí wọ́n ń bú bàbá Mohbad pé ẹ gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa Wùmí, bóyá igbá bóyá wo ni.
jù
Arákùnrin sọ̀rọ̀ kan tí mo dìbò lóòótọ́, ó sọ pé olóògbé tó ti jọ́lọ̀ ní pé ipe kò fi ọjọ́ kan kó tẹ́tí sọ̀rọ̀ bàbá ẹ̀ rí, kò gbọ́ nǹkan tí bàbá ẹ̀ bá sọ fún rí débi pé ó máa respect bàbá ẹ̀.
Ìyẹn ẹ̀gbọ́n Naira Marley.
Ìyẹn ẹ̀gbọ́n Naira Marley ló ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó ń bá Naira Marley sọ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, àwọn nǹkan tó ń sọ fóun pé ṣé bọ́mọ yìí under record label ló sign sí?
Ọ̀dọ̀ ẹ ló wà.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ pa? Báwo lẹ ṣe jù? Báwo lẹ ṣe gbà?
tó fi wá di nǹkan tó já sí kú.
Tó fi jáde tó já sí kú. Arákùnrin kúkúrẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní gbogbo tó máa sọ, bóun bá parọ́, kí spirit Mohbad kó máa torment òun, kó máa jẹ́ kóun nísinmi.
Ó fi yẹn sọ́wọ́ bẹ̀rẹ̀.
Ó fi yẹn sọ́wọ́ bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tó wá sọ, àwọn tí tó sọ tó touch mi lèmi mú kalẹ̀.
Ẹ kàn lọ sórí point.
Ó ní pé Mohbad kò respect bàbá ẹ̀ pé yóò gbọ́rọ̀ tí bàbá ẹ̀ lẹ́nu rí. Ìyẹn bẹ́ẹ̀. Ó ní pé Naira Marley ó ló sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nípa Mohbad kò ṣe Mohbad. Ipe nípa ọ̀rọ̀ bully àti assault
táwọn ọlọ́pàá fi ẹ̀sùn ẹ̀ kàn wọ́n.
tán fẹ̀sùn ọ̀kan wọn báyìí báyìí báyìí, wípé Naira Marley ò mọ nǹkan kan pẹ̀. Ó lóun sọ pé, "Ah, báwo ló ṣe mọ nǹkan kan pẹ̀ sofa tí Sam Larry náà ti wà ń bẹ̀, tí wàá ti Sam Larry tẹ̀lẹ́jọ́ wà pọ̀, tí fídíò dẹ̀ jáde, àdájú wà pé Sam Larry ó bully ẹnì yìí, wọ́n dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó mọ̀ sí ni."
ọ̀rẹ́ rẹ
Ó ní Naira Marley tẹnubọ̀ rẹ̀ kó sọ fún òun wípé ǹjẹ́ mọ̀ wípé bí Mohbad ṣe wà ní under record label ohun tó wípé òun àti Sam Larry wọ́n jọ wípé closeness wọn ojú tó ń sign sí record label lọ.
Ẹ̀gbọ́n Naira Marley ló sọ̀rọ̀ yẹn jáde.
ló ń Sọ̀rọ̀ yẹn jáde ipe to the extent that tí Mohbad bá ní show, ipò ń lọ show kan ní Kenya tó lọ perform show, wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ pamọ́ fóun, wọ́n jẹ́ kóun mọ̀ ìpa wọn lọ sí Kenya fún show.
Tí Sam Larry àti Mohbad fi travel.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn ló fi sọ fóun wípé òun kàn fẹ́ lọ pay visit ní, pé Sam Larry ló mú lọ fún visit. Káwọn yẹn máa gbọ́rọ̀ yìí o.
Wọ́n dẹ̀ ń tẹ̀lé wa.
Wípé àwọn lọ fún visit ni, ṣùgbọ́n òun Naira Marley òun ti pe àwọn tó níbẹ̀ yẹn pé ká bá òun ṣe follow up.
Pé ọmọ mi kan ń bọ̀.
At the end of the day, show ló lọ ṣe.
Kì í ṣe visit.
Bẹ́ẹ̀ ni. Ó ní àmọ́ ìgbà mìta lọ ṣe show tó jẹ́ pé wọn ò ní jẹ́ kó mọ̀, tó bá dé, tó bá fún ní ṣé àtòun déédéé, tí ò bá fóun déédéé, òun ìsọ̀rọ̀. Ó tẹnu bọ̀rọ̀, ó ní pé gbogbo ohun tí Naira Marley dẹ̀ sọ fóun, ipe Naira Marley sọ pé tóun bá parọ́, kán bí Wùmí.
Naira Marley nìkan bí Wùmí léèrè.
Kán bí Wùmí léèrè nípa closeness Sam Larry àti olóògbé tó jẹ́ Mohbad. Ìyẹn bẹ́ẹ̀. Ó tún sọ nípa Wùmí, ó sọ pé gbogbo ìgbésí ayé Naira Mohbad gbà tó wà láyé, ipe Wùmí mọ 95% nípa ìrìn àjò Mohbad nígbà tó wà láyé.
95.
95% ẹ, ó ní Wùmí ó mọ gbogbo ẹ̀ pátápátá. Ìyẹn ẹgbẹ́ Mohbad, ìyẹn ẹgbẹ́ Naira Marley.
Ẹ̀gbọ́n Naira Marley.
Ló ń sọ ìyẹn. Ó ní pé Wùmí dẹ́ni ó ní control lórí Mohbad. Ṣé olóòtú ń tẹ̀lé ọ̀rọ̀ bó ṣe lọ?
Kódà mo ẹyọ kọ̀ọ̀kan.
Ó ní pé kò sí nǹkan tí bàbá Mohbad tó bá Mohbad sọ tí Mohbad máa listen sí bàbá ẹ̀ o, àyàfi nǹkan tí Wùmí bá sọ.
Ọ̀rọ̀ tí Naira Marley download fẹ́ gbọ́n ẹ̀.
Tó download fẹ́ gbẹ̀yìn Ló ń sọ jáde.
lẹ́gbọ́n ẹ̀ sọ jáde.
Ipe Wùmí ló ní 95% control lórí Mohbad. Inú ọ̀rọ̀ tí mo gbọ́ lèmi ti ń jẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ kan, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. Olójú sọ pé kán bí Wùmí. Ó látìgbà tí Mohbad ti fi record label sílẹ̀, òun ò tí ì fojú kan Mohbad ọ̀nà wọn báyìí pé káwọn jọ meet ara wọn.
Naira Marley sọ bẹ́ẹ̀.
Ipe Naira Marley sọ bẹ́ẹ̀. Ipe Naira Marley bá tó ti kúrò ní record label lọ́dọ̀ òun, àwọn ò tí ì fojú kanra wọn báyìí.
Látìgbà tí Mohbad ti kúrò lọ́dọ̀ òun.
Ipe tó ń bá parọ́, kí wọ́n bi Wùmí. Ibẹ̀ mo ti wá ń rí àwọn ọ̀rọ̀ kàyéfì jáde pé mo ní olóòtú, ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ ètò yìí pé Ibi tó bá ibi tí yá fojú sí, ọ̀nà lè má gbàgbẹ́ lọ́mọ o.
Tọ́rẹ́ ẹ sọ̀rọ̀ yẹn ní ọwọ́ ìbẹ̀rẹ̀.
Níbẹ̀ náà ni mo ti mọ́rọ̀ náà jáde wípé wọ́n ní Naira Marley sọ wípé ó sọ fún gbogbo àwọn tó wà ní under record label wípé any discussion tá a bá ti ń discuss ní record company wa níbí, ẹ gbọ́dọ̀ lọ́ máa padà lọ́ máa sọ fáwọn ìyàwó yín mọ́. Àti wípé nǹkan tẹ́ bá ní pọ̀ pẹ̀lú àwọn ìyàwó yín nínú ilé àbí girlfriend yín àbí fiancé yín, ẹ má gbé wá sí record label company mọ́.
Ẹ kà kó pé Marlian orin ló wà fún.
Ẹ kà kó pé Marlians ọ́fíìsì orin ló wà fún. Ilé yín, relationship yín ni.
Nìyẹn wà fún.
Ó ní pé Naira Marley sọ fún bẹ́ẹ̀, ipò dẹ̀ bí Naira Marley pé ìjọ tó ń ṣẹlẹ̀ láàrin Mohbad àti ìyàwó ẹ̀ ṣó mọ̀ sí. Ó ní pé discussion family wọn nìyẹn, kì í ṣe tó máa dá sí. Ó ní Naira Marley wá tẹnu ọ̀rọ̀ yìí pé bàbá Mohbad tí wàá bá òun, pé kì í ṣe pé wàá bẹ òun nìkan, pé ó tún wàá bá òun one on one rí pé Naira Marley, ìgbé ayé tí Mohbad ń gbé tó jọmọ tó, inú òun ò dùn sí o. Ipe ìwọ tó jọ̀gá ẹ̀, ìrànlọ́wọ́ wo ló lè ṣe, pàápàá jùlọ nípa ti òun àtìyàwó ẹ̀? Ó lọ sọ fún bàbá ẹ̀ wípé tó bá jẹ́ nípa ti orin, òun mọ̀ tóun lè ṣe, ṣùgbọ́n nígbà tó ti jọ̀rọ̀ pa òun àtìyàwó ẹ̀, òun ìdásọ̀rọ̀ family issue, ọ̀rọ̀ àtìyàwó ẹ̀ nìyẹn. Ó ní Naira Marley sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ní pé Bẹ́ẹ̀ ni, pé gbogbo tó ń bá dẹ̀ sọ kán lọ bí Wùmí, pé tó ń bá parọ́, pé Wùmí ó ní 95% control ìyẹn lórí olóògbé tó kú.
Fún bàbá Mohbad.
Olóòtú, ọ̀rọ̀ pọ̀nù wé kọ́bọ̀.
95% control.
Bẹ́ẹ̀ ni, ìyẹn bẹ́ẹ̀. Arákùnrin yẹn tó wá sọ wípé níjọ́ tí olóògbé ṣaláìsí, ipe ṣe báwọn kan náà wà nílé tí wọ́n pe bàbá ẹ̀ pé ọmọ yín ń ṣàìsàn lọ́wọ́ o. Àwọn kan náà pé kí bàbá máa bọ̀, àwọn kan náà lè tún pe bàbá padà ipe àrò ọmọ yín ti gbádùn, ipe kan padà sílé.
Ẹ má wulẹ̀ wá mọ́.
Ẹ má wulẹ̀ wá mọ́. Ṣùgbọ́n bàbá lo conscience, wọ́n lo ọgbọ́n orí wọn pé àwọn tó pè ní pé àrò ọmọ ò yá, Pé káwọn àwọn ìparọ́ ọmọ ti yá.
Tọ́tún á ní á má wà mọ́.
Òun ló mú bàbá pé no, òun gbọ́dọ̀ lọ síbẹ̀. Arákùnrin wa ó wá accuse ìyá Wùmí pé ebi ìyàwó ilé ńgbà tí Mohbad dákẹ́, ebi wọ̀ ìyàwó ilé ló yẹ kó o pe Family ẹ̀, kó o pe bàbá Mohbad, kó o lè pe Mohbad pé nǹkan kan báyìí ti ṣẹlẹ̀ o.
family ẹ̀.
Ó ṣe wá jẹ́ pé ará àta ló wá ń pe bàbá àti ìyá. So nǹkan tí arákùnrin tí mo di ọ̀rọ̀ ẹ̀ mú tó jẹ́ àwọn point tí mo dì mú jù ni pé ó sọ wípé Naira Marley, nígbà tó rọ bully àti assault ti ṣẹlẹ̀, wípé ìwọ Naira Marley ni àwọn máa bu, wípé ìgbésẹ̀ wo ló gbé nípa bully and assault.
tó já àwọn point tẹ́ Torí pọ̀rọ̀ Ẹ̀gbọ́n ẹ̀ bí léèrè.
Bẹ́ẹ̀ ni.
Pé ìwọ tó jábúrò tó ń ṣe sí Mohbad.
tí Sam Larry bully tí gbogbo ẹ̀, ó dẹ̀ sọ pé ẹnikẹ́ni tó bá ní evidence pé òun Naira Marley o, òun send àwọn èèyàn kó lọ bully Mohbad rí pé kán mú jáde fún òun. Ó ní gbogbo tó ṣẹlẹ̀ nípa Sam Larry àti Mohbad, ó lóun mọ kankan pẹ̀lú bọ̀ ọ̀rọ̀ tó ń bá sọ báyìí, wọn kì í gbọ́dọ̀ sọ ilẹ̀, nítorí pé closeness Mohbad àti Sam Larry ó ti wà tipẹ́tipẹ́, bí ẹni pé wọ́n sideline òun ni.
Òun sì lọ̀gá.
Òun dẹ̀ lọ́gàá bọ̀. Nígbà tí ìṣù wa ń ṣẹlẹ̀ láàrin wọn, báwo ló ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wọn? Ìyẹn lọ̀rọ̀ tèmi náà máa ń sọ pé olóòtú, Wùmí lẹ́jọ́ tó máa jẹ́ tó pọ̀ gan.
So ó túmọ̀ sí pé ńgbà tẹ́ gbọ́n Naira Marley yẹn tó sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀ bọ̀, orí Wùmí lòun náà tó dá padà sí.
Orí Wùmí ló dá ẹjọ́ padà sí.
Ó ní Naira Marley ní kán bí Wùmí léèrè tó bá ń sọ.
Kábí Wùmí léèrè wò Wípé gbogbo tóun bá ń sọ, òun Naira Marley o, ibi tó máa ti parọ́ ń bẹ̀, ibi tó wá kọ mí lóminú jù, tó kọ mí lóminú jù, olóòtú, mo sọ ní ètò tá a parí lẹ́ẹ̀kan pé ṣé a lè rò bóyá pé bàbá Mohbad òun náà gbé àwọn ìgbésẹ̀ kan nípa ọ̀rọ̀ bàbá sọ́mọ, bóyá ó gbé, torí pé ojú ẹ tó ṣókùnkùn sáwa, kedere ló hàn sí Ọlọ́run. Nínú ọ̀rọ̀ yẹn, mo ti rí ọ̀rọ̀ tí arákùnrin sọ tó sọ pé gbogbo ìgbésẹ̀ tí bàbá Mohbad gbé lórí ọ̀rọ̀ Mohbad, ipe Mohbad ò gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu. Ó rí pé nǹkan tí bàbá Mohbad bá ti bá Mohbad sọ, Mohbad á lọ tender ọ̀rọ̀ fún Wùmí. Wùmí ló ní final say nínú ilé.
Ló ní final say.
Ló ní final say lórí ọ̀rọ̀ Mohbad. Òun ni ẹ̀gbọ́n Naira Marley fi sọ pé Naira Marley sọ fún òun pé Wùmí ló ní 95% power.
Nine gbogbo ọtí 100 náà, kí ló ṣẹ́kù?
Lórí Mohbad.
Iṣẹ́ tí èèyàn bá ṣe tó bá fi lè gba ninety five percent.
Òun ò lè dá sí ọ̀rọ̀ yẹn. Ó wá sọ èyí tí màá sọ tí màá fi kẹ́yìn ọ̀rọ̀ yẹn ni pé ó sọ wípé ǹjẹ́ ṣé ìwọ ẹ̀ tó jẹ́ gbọ̀n Naira Marley, ṣó o mọ̀ sí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ní court wípé Mohbad sọ fóun pé Wùmí máa ń fi oògùn oorun sóúnjẹun táde lọ bá ọkùnrin míì nínú ilé?
Kó tó nípa máa lọ sórí ọ̀rọ̀ tí Wùmí
Ọ̀gbẹ́ni wa sọ wípé òun ò mọ̀ nípa yẹn, ṣùgbọ́n nípa ọgbọ́n àgbà tòun, ṣé ń gbọ́ olóòtú?
Ó yé mi.
Ọgbọ́n àgbà tòun Wípé Wùmí ń ṣe jù bẹ́ẹ̀ lọ, ó ń ṣe nínú wípé ó ń ṣe síta.
Ọgbọ́n àgbà tí orí òtò.
Naira Marley sọ fún ẹ̀gbọ́n ẹ̀ wípé òun ò mọ tinú ilé o.
Ẹ̀gbọ́n ẹ̀. Ok, pé tinú ilé yẹn òun ò mọ̀ ń pa ẹ̀ Ṣùgbọ́n Wùmí máa ń jáde lọ.
Òun ò mọ̀ yẹn o. Ṣùgbọ́n Wùmí ń jáde lọ síta to the extent that Wùmí máa ń lọ fún ọjọ́ 2 ń ta tí ó sùn ta, tí Mohbad ò ní mọ ibi tí Wùmí sùn. Wípé Mohbad mọ àwọn ọkùnrin tí Wùmí ń tẹ̀lé lójú ayé ẹ̀, Ṣùgbọ́n kì í lè sọ fáwọn, ìsonú ẹ̀kú ló fi ń ṣe fúnra rẹ̀.
Ẹ̀mí gan ti ẹ̀mí gan ti ń kúrú bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn ni pé Mohbad gan ti ń parẹ́ sáré gan, òun gan ti ń parẹ́ tipẹ́tipẹ́. Làjọ sọ pé káwọn tó ń bá wa tẹ ọ̀rọ̀ ẹ lójú, ká bá wa tẹ̀ lójú dáadáa, ká fi rójú àṣebi.
Ah, ọ̀rọ̀ ńlá lẹ gbé jáde yìí o, wàláhì tàláhì.
Mo sọ pé ọ̀rọ̀ ogún kò ṣogún, ọ̀rọ̀ property Mohbad bẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́ ẹ̀ kò tọ́ sí Wùmí olóòtú. Nígbà tí ẹnì bá lè sọ wípé wọ́n sọ wípé ìpè náà má lè sọ wípé Wùmí àìmọ̀ ìgbà tí ìsúnlé fún ọjọ́ 2 á lọ sùn ìta, wípé Mohbad gan mọ àwọn boyfriend ẹ̀ tó ń tẹ̀lé kiri níta, ṣùgbọ́n látàrí pé Mohbad ò lè sọ̀rọ̀, Wùmí ló ń control Mohbad nínú ilé. Mo yẹn sọ́nà ọ̀rọ̀ mi pé ṣé kìí ṣe pé nǹkan àṣírí kan ń bẹ láàrin Mohbad àti Wùmí tó fi ní power lórí Mohbad?
Pé tó bá sọ ọ̀dà sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀
Ebo lórin ni, ebo láwọn olórin wọn máa ń ní ju obìnrin méjì mẹ́ta lọ ta ni. Ó ṣáà jẹ́ pé obìnrin kan ló wá di pé wá di ẹ̀mí Mohbad mú.
Ah, ẹ wá jágbàbẹ̀ yẹn wo orí ọ̀rọ̀ tí Wùmí fúnra ẹ̀ wá gbé jáde. Ọ̀rọ̀ tó sọ ń lọ bí ọ̀nà mẹ́ta. Ó fi message ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó, ó ní òun sì máa sọ̀rọ̀ láìpẹ́ o, ìpè ìsídà kóun ṣe interview pẹ̀lú àwọn oníròyìn tàbí kóun kúkú record ara òun, kóun sọ èrò ọkàn òun fún gbogbo ara ayé. Ó ní ṣùgbọ́n òun fẹ́ sọ̀rọ̀ before on the 7 oṣù kọkànlá.
Kò fẹ́ sọ̀rọ̀ before the 7. Ṣé ó ń gádọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọjọ́ kó fi mọ́ tó ń sọ ni?
Bó ṣe gbé jáde.
Ṣé Wùmí asọ́lànà bíi pé ṣé ó fẹ́ gádà gbogbo ọ̀rọ̀ tí ó ń kálukú bá sọ tán kó tó mọ tó ń sọ pé àfi kan tó ba òkè bá bò ló lè ní tó bá ọ̀rọ̀ ọba bò kò lè bò ó.
Torí tóun sọ ni pé tóun sọ ni pé Ó lóun fẹ́ kí nǹkan kan distract òun, pé so tóun bá ti wà lẹ́yìn ilé ẹjọ́ on the 7 ọdún náà, á ti wà fully prepared báyìí. Ṣe é pé bá lọ sí kóòtù 7 báyìí, ó ti gbọ́ everything.
Olóòtú, ètò ẹ̀sọ́ tó tẹ̀ kọ́ mi lóminú jù ní ọ̀rọ̀ DNA test.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Ọwọ́ á ní
Ọ̀rọ̀ DNA test kọ́ mi lóminú o.
Ó ní dandan ni òun sì máa ṣe.
Ó Wùmí sọ pé dandan òun sì máa ṣe DNA test tó wá jáde nígbà yẹn.
Tí mi tiẹ̀ morúkọ tán porúkọ ọ̀bọ yẹn.
Inú mi dẹ̀ dùn fáwọn tó jáde gbà yẹn pé DNA test yẹn kò real.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn ló wá, ọ̀rọ̀ àwọn yẹn ló wá rí báyìí.
Inú mi dùn pé God bless àwọn tó dúró lórí ọ̀rọ̀ yẹn pé DNA test yẹn kò real.
Wùmí fúnra ẹ̀ ló wá sọ pé òun sì máa ṣe.
Ìyẹn ni pé ojú ti ti àwọn tó ṣe DNA, tó gbé DNA test jáde fún wa gbà yẹn.
Wọ́n dẹ̀ ní bọ̀bọ̀ kan gbọ́ àtúgbé jáde, kí ni mi gbàgbọ́ mi rántí orúkọ ẹ̀, bọ̀bọ̀ yìí wọ́n ló close pẹ̀lú Wùmí gan. Òun ni JMD àbí kíní kan lórúkọ ẹni náà. So òun ni wọ́n ló gbé result yẹn jáde pé wọ́n sọ pé congratulations o.
Kí wàá lọ́wọ́ mú tó wá ń jáde ní ṣe pé òun máa ṣe DNA test yẹn, òun máa fully prepare láti ṣe interview.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀
Kí ló dé tí Wùmí ò sọ̀rọ̀ látijọ́ yìí?
So ó
Wọ́n dẹ̀ ń bú bàbá Mohbad wípé ọmọ ẹ̀ kú, wípé kò sọ̀rọ̀.
Ó ṣàní ká máa retí ní after 7th of November, ó ló máa sọ tẹnu òun. Ojú wo lẹ fi wòye?
Olóòtú, ojú tí mo fi wò ó, ojú tó pọ̀ nítorí pé ẹnu ti ń kun Wùmí jù, ẹnu ó ti ń kun Wùmí jù, olóòtú, nítorí pé obìnrin tó bá ń yàlè nílé ọkọ, obìnrin tó ṣetán láti pa ọkọ ni. Obìnrin tó bá ń yàlè nílé ọkọ, obìnrin tó ṣetán láti pa ọkọ ni. Bàbá Mohbad ó sọ tiẹ̀. Arábìnrin tó pè yín wọlé ń sọ wípé bàbá Mohbad ń sọ̀rọ̀ láti dójú ti Wùmí ni. Ṣé ẹ̀gbọ́n Mohbad tó náà tó sọ tiẹ̀ Sorry, nínú fídíò yìí.
Ìyẹn ẹ̀gbọ́n Naira Marley.
Ẹ̀gbọ́n Naira Marley, ṣé òun náà tún dojú ti Wùmí ni àbí bó o ni? Kí Wùmí náà jáde kó wá sọ tẹnu ẹ pé ìtàn sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ǹjẹ́ obìnrin tó lọ sọ fún Mohbad wípé Wùmí lọ sùn tọkọ òun, ebi obìnrin yẹn ṣì ń bẹ láyé.
Ó kúkú bẹ́ẹ̀.
Kẹ́yìn báyìí tòun náà kó wá sọ tẹnu tiẹ̀, àbí ṣé wọ́n gẹ̀dẹ̀ dìde wọ́n làwọn fẹ́ parọ́ mọ́ Wùmí ni?
Àbí àtẹ̀wàgbọ́n tó
Téèyàn bá rí ní bèbè ẹ̀ olè jíjà, wọn ò ní parọ́ olè mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ fídíò làwọn yẹn dẹ̀ send.
Wọn ò ní parọ́ olè mọ́, olóòtú.
Ọ̀pọ̀lọpọ̀ fídíò náà send tí wọ́n ní Mohbad ń kọrin pé òun ti mọ̀ polóṣó lẹ́ni tóun fẹ́ Òun kàn fi kinní kan ní.
Bẹ́ẹ̀ ni. Ṣé ọ̀rọ̀ Naira fídíò Fídíò Naira Marley gbà tó ń sọ pé kí ló ń dùn ẹ́ lọ́kàn, kí ló ń wọ ẹ̀, tó bá jẹ́ Wùmí ni, jẹ́ kó máa lọ ilé àwọn òbí ẹ̀.
Kinní kan ló ṣe kinní kan. Torí Naira Marley náà sọ.
Nítorí pé Naira Marley ó sọ, ẹgbẹ́ ẹ̀ sọ pé Naira Marley sọ pé òun ò fẹ́ dá sọ̀rọ̀ family, ọ̀rọ̀ business ẹni ò lòun dá sí, òun ò dá sọ̀rọ̀ family.
The same thing
Òun dẹ̀ sọ fún àwọn tó wà ní under record label pé ká má gbọ́rọ̀ family wá sí inú ọ́fíìsì. Nígbà tó bá dẹ̀ lè sọ pé Wùmí ní 95% power lórí Mohbad, kí wàá ní Àbúrò ọmọ bá Mohbad sọ̀rọ̀, wọ́n ní pé gbogbo tí bàbá Mohbad bá bá Mohbad sọ lálọ́ tender fún Wùmí nílé, so Wùmí ló ní say.
Kí ló ṣẹ́kù? Mélòó Nígbà ẹnìkan bá ti kó 95, 100 ti
Wọ́n ní Wùmí ló ní say lórí Mohbad.
Òkú òun
Kí wàá ní Wùmí wá sọ pé òun sì máa sọ̀rọ̀, ìgbà ló sì máa sọ̀rọ̀, òun dá gbogbo ogunlọ́gọ̀ yẹn dúró pé ó sì máa sọ̀rọ̀, ó fẹ́ gádà ọ̀rọ̀ tí gbogbo yẹn bá sọ. Wọ́n wá kọ́ pé báyìí kò sọ àbí báyìí kò sí ọ̀rọ̀ tí Wùmí bá lè sọ o, aláwọn tó nímọ̀ye lórí tí wọ́n á mọ̀ ẹ́ pé àà, ètò ẹ̀ sọ, èyí tí Wùmí sọ yìí kò rí báyìí, ètò dẹ̀ sọ kò torí ó gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú proof ni, ó dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú evidence.
Àwọn intelligence. Kì í kàn sọ̀rọ̀ ẹnu lásán.
Kì í sọ̀rọ̀ ẹnu lásán, lóòtú, torí pé àwọn Naira Marley nígbà tó àsìkò ìjọba tó, àwọn náà máa sọ tí wọ́n jáde.
Tásìkò bá tó.
Arákùnrin dẹ̀ fi ọ̀rọ̀ kan parí ọ̀rọ̀ ẹ̀ wípé káwọn yẹn má ṣe gbàgbé pé Naira Marley àti Sam Larry, ó ti divert attention àwọn èèyàn kúrò lórí ọ̀rọ̀ ikú Mohbad àbí kò ṣe ikú Mohbad, ọ̀rọ̀ bully kò ṣe bully. Wọ́n ti pariwo àwọn Naira Marley àti Sam Larry wípé káwọn yẹn má gbàgbé pé ọ̀rọ̀ bully àti assault, ó ní òfin tiẹ̀ lábẹ́ ìjọba o.
Ìyẹn dá dúró ni.
Ìyẹn ti dá dúró ni o, wípé wọn accuse wọn pé àwọn náà pa Mohbad o, ẹjọ́ ń lọ lọ́wọ́ o.
Ṣùgbọ́n tó bá bully èèyàn báyìí, tó bá fi lè kú.
Arákùnrin rẹ̀ sọ wípé lọ́ọ̀yà Naira Marley náà ti dìde ipe lọ́ọ̀yà Naira Marley ti dìde pé ẹni tó bá ní evidence àbí fídíò wípé Naira Marley ó bully olóògbé, kó mú fídíò jáde, ipe títí dàkókò yìí kò sẹ́ tó ti mú fídíò jáde o àti evidence. Ìyẹn ẹ̀gbọ́n Naira Marley. Ó ní Naira Marley lọ́ọ̀yà ti jáde, wọ́n ti speak out pé ẹni tó bá ní strong evidence lọ́wọ́ nípa wípé wọ́n ní kí Naira Marley ó rán àwọn èèyàn kó lọ bully àbí kó wá assault Mohbad nígbà ilé ayé ẹ̀. Ṣùgbọ́n nípa àwọn message tó ló fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó, ṣé Ìyábọ̀ Òjó jẹ́ lọ́ọ̀yà ni?
Bẹ́ẹ̀ ni. Ah, ṣe bó ti mọ̀ pé foundation yẹn tó kọ́kọ́ pariwo jáde nìyẹn.
Ṣé tó bá jẹ́ Ìyábọ̀ Òjó lọ́kọ́ pariwo jáde, ṣó mọ ogunlọ́gọ̀ èèyàn tó ti wà lórí ọ̀rọ̀ yìí tí Wùmí wà tí ó sọ̀rọ̀ láti ọ̀tọ̀ wá sọ pé àsìkò ọ̀rọ̀ ń bọ̀? Kò sírú nǹkan tá lè sọ pé kó sọ àbí ká lè prepare kó sọ. Ọ̀rọ̀ ti ju bí Wùmí gan ṣe rò lọ, olóòtú.
Ó ti ju bó ṣe rò lọ.
Ọ̀rọ̀ ti ju bó gan ṣe rò lọ. Ìbàdàn sì dúró lọ́rọ̀ tí mo sọ ní ètò tá a parí tẹ́lẹ̀ pé property Mohbad kò tọ́ sí Wùmí lákòókò tá a wà yìí. Property Mohbad kò tọ́ sí Wùmí rárá lákòókò tá a wà yìí, olóòtú.
Pé tí ẹ bá tiẹ̀ kó lóun gan lọ́gán kò yẹ kó gbà.
Mohbad náà láwọn àbúrò, ó láwọn àbúrò, ó náà láwọn àbúrò, ó sì lóbi.
Ó sì lóbi. Ikú tó Ikú tó pẹ́lẹ́ díẹ̀ ò tún gbọdọ̀ pélé wúrẹ́.
Bẹ́ẹ̀ni. Kò gbọdọ̀ pé léwúrẹ́, olóòtú.
Kò gbọdọ̀ pélé wúrẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí kí bàbá Mohbad torí Mohbad tọ́jú ojú ẹ̀ rí.
So kẹ́nìkan má jáde máa sọ wípé yóò ṣe máa sọ pé òní wípé òun ló ń tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ ni, òun ló ń tọ́jú, òun ló tọ́jú ọmọ. Ẹ tó dẹ̀ pè tó sọ wípé ọlọ́mọ mẹ́ta ló ta ni kò ń ro tó ń fún, òun ló tọ́jú ọmọ mẹ́ta. Ìtara pé òun ló tọ́jú ọmọ mẹ́ta, pé ọkọ ò bá tọ́jú ọmọ, ìtara ẹ ló fi ń sọ̀rọ̀ against bàbá Mohbad, tó fi ń support Wùmí.
Ok, pé ìtara pé bóyá bí inú ṣe bí àwọn pé àwọn dá ọmọ tọ́.
Bínú ṣe bẹ́ẹ̀ pé àwọn dá ọmọ tọ́, ọmọ mẹ́ta.
Ṣé ìpè tọkùnrin bá ṣèkà fúnbìnrin kan tó wá tó náà wá go through àwọn nǹkan àrò pé mi ní ṣàánú ọkùnrin mọ́ láyé, ọkùnrin ní ọ̀yá Àfikọ́kùnrin náà má gọ́ra ẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Èyí tó ṣẹlẹ̀ gan nìyẹn. So tí bàbá Mohbad bá jáde ní ẹjọ́ pé ipò ló ń dọ́mọ tọ́, kí ìyá Mohbad ló lẹ́tọ̀ọ́ láti jáde pé irọ́ o, àjọtọ́ ni.
Àjẹbá àjọ gbé ni.
Kì í ṣe àwọn kì í ṣe àtàní ó sọ pé báwo ni ó ṣe máa sọ pé ònìkan ló ń dọ́mọ tọ́, ònìkan ló dọ́mọ tọ́ ló ṣe sọ̀rọ̀.
Tí ò bá dá
Tí àwọn Mohbad bá mọ̀ pé àwọn jọ tọ́ ni, ó náà jáde pé awo ilé ẹjọ́, àjọ dọ́mọ tọ́ ni.
Ìbá àjọ tọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn yẹn wa, Wùmí ti fọ̀rọ̀ ta, ọ̀rọ̀ tó dẹ̀ fi ta ẹ̀, òun náà la sọ fún yín, tí a dẹ̀ mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, ẹ̀yin náà ń fọkàn bá a lọ bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní paná ìfẹ́ ẹ̀, nítorí pé tara ti yín gan ẹ fílẹ̀ ni, ẹ dẹ̀ wá ń gbọ́ tọmọ ọlọ́mọ. A jẹ́ pé Ọlọ́run Elédùà nìkan òun ni ó gbọ́ ta àwọn ọmọ tí yín.
Àmín, àmín Ọlọ́run.
Ṣùgbọ́n gbogbo ibi tá a bá wà, bóyá lórí ibùsùn tá a ti ń sùn lọ́wọ́ ni, àbí níbi iṣẹ́ ni, àbá bá ń jẹun lọ́wọ́ ni, ẹ má gbàgbé láti máa fi síbẹ̀ pé "Justice for Mohbad", kí yẹn dàbí kọ́kọ́rọ́ tá a máa máa dìmú lórí ètò tá a bá ń ṣe lójoojúmọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ ńlá rèé o, ọ̀rọ̀ ńlá rèé o. Àwọn ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Naira Marley náà tó fi ta ṣe ń pè lánàá la sọ̀rọ̀ nípa ti àbúrò rẹ̀ tó yẹn bínú pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi dẹ̀gbọ́n òun mọ́lẹ̀. Ẹ̀gbọ́n yẹn náà tó tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ kan sìn. Ọ̀rọ̀ míì sì ń bọ̀ tá a máa wá gbé jáde lẹ́kùnrẹ́rẹ́, torí pé Naira Marley àti Sam Larry, àwọn náà ti pe àwọn ìjọba ìpínlẹ̀ Èkó àti àwọn ọlọ́pàá, wọ́n ti pè wọ́n lẹ́jọ́. Odidi topic kan nìyẹn, a sì ń gbé bọ̀ létà tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ jẹ́ àlọ́ lé for now.
Ká tó máa lọlé, olóòtú, ẹ̀ máa gba àwa ọkùnrin pátápátá níyànjú.
Àwa ọkùnrin, àwọn obìnrin ò sí ń bẹ̀.
Àwọn obìnrin, pàápàá jùlọ àwọn ọkùnrin tán ti níyàwó ńlé. Kì í ṣe gbogbo ní tó bá ń ṣẹlẹ̀ lẹ́nu iṣẹ́ wọn níbi tá ti ń ṣiṣẹ́ ní ká máa yànnà náà fún yàwó nílé. Kì í ṣe gbogbo discussion mi nǹkan tó bá ń ṣẹlẹ̀ níbi iṣẹ́, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ business níbi iṣẹ́, èèyàn máa ń sọ fún yàwó nílé, nítorí pé a ò mọ.
Àwọn ìyá máa bínú sí
Ẹ jẹ́ kán bínú, olóòtú, torí ẹ̀gbọ́n Naira Marley, àmọ́ ní tó ṣẹlẹ̀ tó fi lè sọ̀rọ̀ ẹ pé Naira Marley sọ wípé ó bá Mohbad jà, wípé ó ṣe jẹ́ kí gbogbo tá a bá ń discuss ní Marlian Record ló lọ máa ń discuss pẹ̀lú yàwó ẹ nílé.
kínní. Ok, ẹ̀ẹ́dẹ̀rú bẹ́ẹ̀ gidi míì tó jẹ́ pé tó bá dẹ̀ fọ̀rọ̀ lọ, òun gan ló tó máa tọkọ ẹ̀ sọ náà pé ọba ó máa bínú, ìyàwó gan ní ọmọ sókè má ṣe bẹ́ẹ̀. Bí èèyàn ṣe ṣe rè.
Àárẹ̀ rí obìnrin mi tó yẹ pé yóò ṣe ọkọ lọ́nà lẹ́nu ní àjọ ẹ̀.
Yóò ṣe ọkọ lọ́nà ni. Tó a jẹ́ pé ó tán lẹ́nu, ó sì tún ṣẹ́kù.
Ó ṣẹ́kù, kò wá ṣẹ́kù rárá, ó pọ̀ ni, torí èyí tá à ń gbé wọlé lẹ́ẹ̀kẹta yìí.
Ẹ bá lágbára.
Kẹ́ gbáradì.
Yóò lè kí n kà tó. Ẹ jẹ́ ká mọ̀ pé for now ká máa.
Kó tó dìgbà tá a jọ máa pàdé, ojú òní tí yìnyín, ojú òní tí gbogbo wa. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yìí mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Èmi ní Ayé Gbẹ̀ngbẹ̀.
Ayé Gbẹ̀ngbẹ̀, ire o.
Ayé Gbẹ̀ngbẹ̀ kì í ṣe mi. Ẹ̀yin yẹn wá ṣe gan ni tẹ̀ ń gbọ́ wá, ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ OEA, wọ́n ní ká sọ fún yín pé àlàáfíà yín ó wà important sáwọn. Tá bá wá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ń ṣe àìsàn kan tàbí àrùn kan yọ yín lẹ́nu nínú ara, iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Gbogbo irúfẹ́ àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, ẹ̀yin kàn pé wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ dẹ̀ sọ fún wọn pé irú àìsàn báyìí òun ló ń yọ yín lẹ́nu o, tàbí irú àrùn báyìí ni. Ojú ẹsẹ̀ òun ni wọ́n máa fún yín ní oògùn eléyìí tó jẹ́ pé ẹ máa lò sí, àìsàn yẹn dẹ̀ máa kúrò tàbí àrùn yẹn ó máa sáré kúrò ńbẹ̀ lójú ẹsẹ̀. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí, ẹ pé ọ̀gá àgbà tó nílé iṣẹ́ kó tó nípa máa fi polówó wọn ká di ètò ńlẹ̀: +34 603840850, +34 603840850. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá, ó dàbọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound.
Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.